Atẹ́gùn yìí jẹ́, wọ́n ti tún bẹ̀rẹ̀ sí mú kí ní orí burúkú wọn. Ah, Jímọ̀, ìwọ ni. Dúnà, kí ló ń ṣèwọ ọmọdé yìí ná? Ìwọ ọmọ tí bàbá sọ lórúkọ tó dáa, ó ń pèrè ń jòmú, wọ́n ń pè ń jòmú káàkiri àdúgbò. Ah, ṣáà ti sọ pé kó má ṣe kinní ìmọ̀ ni, kò dáa, ó léwu fún ìlera ara ẹ̀.
Bàbá, èwo ni wèrè gan? Ah, gbogbo yẹn old school life lẹ́yìn ló jàre, ẹ kúrò bẹ́ẹ̀ jàre.
Ṣe gbọ́, ó lè mí ń lo school life. Ikú ń gbẹ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dì, ikú ọ̀mọ̀ pé n tó dùn ló ń pa ni. Kí lọ́jọ́ orí ẹ̀ tó ti mu gbó, tó mu sìgá? Gbogbo òwò ìwé tó ń ṣerú eléyìí àti mẹ́mí ẹ̀ kú ló ń sàn. Ká máa mu egbògi olóró, cocaine, igbó, sìgá, ohun tí ò bójú mu ni. À ń lo tramadol, gbogbo nǹkan yìí ò dáa, ó léwu fún ìlera ara wa. Àwa ń sọ pé èèyàn ò pẹ́ kú mọ́, èèyàn ò pẹ́ kú mọ́, kò sí ní tó ń fàájọ eléyìí lọ, ní tí ò jẹ́ kẹ́mi gùn rèé. Gbogbo ìwọ tó bá ti ń ṣerú nǹkan báyìí, ó ti ń kọ lẹ́tà sí pé kẹ́mi ẹ̀ má gùn ni. Ẹ jẹ́ ká ṣọ́ra, káyé mùmúkúmu, káyé mu egbògi olóró, káyé mu àwọn ọtí líle. Ṣé ẹ mọ̀ pé gbogbo irú àwọn nǹkan báyìí, òun ló ń ba nǹkan jẹ́ nú ara, òun ló ń fa àwọn tí wọ́n ní kidney problem, àwọn tí wọ́n ní heart attack, heart failure? Kò sí nǹkan tó ń fàájù yìí lọ. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Àṣà Yorùbá TV òun ló ń kéde fún wa wípé ẹ jẹ́ ká ṣọ́ra nínú ìmukúmu àti ìjẹkújẹ nítorí ìlera ara wa. Ire o.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.